Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ tí ẹ ní sí wa. A gbàdúrà kí bá sí lọ sínú ọ̀rọ̀ yín, Olúwa, ẹ ràn wá lọ́wọ́ láti rí ọ̀rọ̀ yín gẹ́gẹ́ bí ẹ̀yin Ọlọ́run ṣe fẹ́, àti kí ìbùkún tó wà nínú ẹ̀ ó lè jẹ́ tiwa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. A ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tó sọ wípé ìwà bí Ọlọ́run nípasẹ̀ Kristi. Lánàá, à ń sọ nípa ìdáríjì ẹ̀ṣẹ̀, wípé irú ìdáríjì ẹ̀ṣẹ̀ táwa náà rí gbà lọ́dọ̀ Ọlọ́run ní Jésù Kristi paláṣẹ wípé káwa náà nawọ́ ẹ̀ sí ẹlòmíràn. Ìyẹn ni wípé oríṣiríṣi ìdáríjì ló wà. Ẹlòmíín wà tó jẹ́ wípé ìdáríjì tí ó dáríjì ọmọnìkejì ẹ̀, ò ní wípé a ní kíra wa mọ́, a ní sọ̀rọ̀ mọ́, ṣùgbọ́n mi ò ní sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn, mi ò ní ṣe bí ìgbà pò tiẹ̀ wà láyé yìí. Nǹkan tẹ́lòmíín ń pè ní pé òun dáríjì ọmọnìkejì nìyẹn, ṣùgbọ́n kò ń ṣerú ìdáríjì ẹ̀ṣẹ̀ tí Bíbélì sọ tó kọ́ wa nìyẹn. Nítorí náà, Kristi ni àwòkọ́ṣe wa lórí ọ̀rọ̀ ìdáríjì ẹ̀ṣẹ̀, pé ká máa bí a ṣe lórí ọ̀rọ̀ bí a ṣe ń dáríjì ọmọnìkejì. Ìyẹn ni pé àwọn nǹkan tí Kristi bá dárí ẹ̀ jìn wá àti bí Kristi ṣe dáríjì wá gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni Kristi ṣe ronú, ló ṣe rò wípé àwa náà ó máa dáríjì ọmọnìkejì. Nítorí náà, tá a bá fẹ́ mọ̀ nípa bó ṣe yẹ ká dáríjì ọmọnìkejì, ojúṣe wa ni láti béèrè lọ́wọ́ wa pé báwo ni Kristi, báwo ló ṣe dáríjì wá? Nígbà tí Kristi ń sọ nípa ìdáríjì ẹ̀ṣẹ̀, tó ń kọ́ àwọn èèyàn nípa ìdáríjì ẹ̀ṣẹ̀, ọ̀kan nínú àwọn nǹkan tó lò, tí Kristi lò láti ṣe àpèjúwe, láti ṣe àpẹẹrẹ bí Ọlọ́run ṣe ń dárí ẹ̀ṣẹ̀ jìn wá, òun náà ni ìtàn tá a mọ̀ sí ìtàn ọmọ onínàkúnà. Ẹ má jẹ́ ká gbàgbé wípé kò ń ṣe Bíbélì gan ló pe ẹni yẹn ní ọmọ onínàkúnà, ṣùgbọ́n àwọn tí wọ́n kọ àtẹ̀jáde oríṣiríṣi àwọn Bíbélì ni wọ́n fi àwọn àkòrí yẹn sí. Ọ̀kan nínú àwọn àkòrí tí wọ́n fi síbẹ̀, òun náà ni wípé wọ́n pe ọmọ yẹn ní onínàkúnà nítorí bí ìtàn ọmọ yẹn ṣe rí. Ṣùgbọ́n kò ń ṣe Jésù Kristi gan tàbí Ọlọ́run ló pe ọmọ yẹn ní ọmọ onínàkúnà. Nítorí náà, ẹ jẹ́ ká sáré wo àwọn nǹkan tí Kristi sọ nípa ọmọ yìí. Ẹ jẹ́ ká wo inú ìwé Lúùkù orí 15, ẹsẹ̀ láti ẹsẹ̀ 17 títí dé ẹsẹ̀ 20, ìyẹn láti ẹsẹ̀ 17, orí 15, láti ẹsẹ̀ 17 títí dé ẹsẹ̀ 20. Ó ní, ṣùgbọ́n nígbà tí ojú rẹ̀ wálẹ̀, ó ní, àwọn alágbàsí bàbá mi mélòó mélòó lé oúnjẹ àjẹyó àti àjẹtì, èmi sì ń kú fún ebi níhìn-ín. Èmi ó dìde, èmi ó sì tọ̀ bàbá mi lọ, èmi ó sì wí fún un pé, bàbá, èmi ti dẹ́ṣẹ̀ sí ọ̀run àti níwájú rẹ, èmi kò yẹ lé ẹni tí àbá máa pè lé ọmọ rẹ mọ́, fi mí ṣe ọ̀kan nínú àwọn alágbàṣe rẹ. Ó sì dìde, ó sì tọ̀ bàbá rẹ̀ lọ. Ṣùgbọ́n nígbà tí ó wà lé òkèèrè, bàbá rẹ̀ rí, àánú ṣe é, ó sì súré, ó rọ̀ mọ́ lé ọrùn, ó sì fi ẹnu kò lé ẹnu. A ó rí i pé ọmọ yìí, kó tó lọ sọ́dọ̀ bàbá rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wa la mọ̀ ìtàn yìí, kó tó lọ sọ́dọ̀ bàbá rẹ̀, ó ti sọ nípa nǹkan tóun ó ṣe tóun bá dán, wípé tí n bá dán, máa ṣe báyìí, máa ṣe báyìí, máa ṣe báyìí, bóyá bàbá mi á ti ẹ̀rọ gbogbo nǹkan tí mo ṣe yìí, á wá torí ẹ̀ dáríjì mi. A ó rí i pé kò ń ṣe nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Bàbá rẹ̀ ò dáríjì nítorí nǹkan tó sọ pé òun ó sọ fún bàbá ẹ̀, wípé bóyá tí n bá sọ báyìí, bàbá mi wá wò pé bóyá kí n dáríjì nítorí nǹkan tó sọ yìí. Rárá àti rárá. Ìdí ẹ̀ ni wípé nígbà tọmọ yẹn sì wà ní òkèèrè, ìgbà yẹn ni àánú bàbá yẹn ti ṣe. Nígbà tọmọ yẹn wà lókèèrè ni bàbá yẹn ti mọ̀ pé ọmọ yìí yóò nílò ìdáríjì, ni bàbá yẹn ti pinnu wípé òun ó dáríjì. Ìdí ẹ̀ nǹkan tí mo fẹ́, ìdí ẹ̀ tí mo fi sọ àlàyé yẹn òun ni wípé kò ń ṣe nǹkan táwọn tó bá ṣẹ̀ wá bá ṣe ni a ó fi rò wípé tó bá ṣe báyìí, màá sì dáríjì. Rárá àti rárá. Ìyẹn ni wípé dídáríjì ẹnì kejì, ọmọnìkejì, kò ní í sí pẹ̀lú wípé ẹnìyẹn ti ronú pìwàdà, tàbí bóyá ẹnìyẹn náà ti rí ojú ẹ̀ ti já, tàbí bóyá ti rí wípé nǹkan tó ń ṣe ò dáa. Rárá àti rárá, kò ní í ṣe pẹ̀lú ìyẹn rárá àti rárá. Ó ní í ṣe pẹ̀lú àwa gangan fúnra wa àti ìdáríjì tí a ti rí gbà lọ́dọ̀ Ọlọ́run àti ìṣẹ̀dá wa gẹ́gẹ́ bí onígbàgbọ́, gẹ́gẹ́ bí àtúnbí, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run. Nǹkan tó ní í ṣe pẹ̀lú nìyẹn, kò ní í ṣe pẹ̀lú ẹni yẹn. Ọmọ yẹn ò tí ì sọ gbogbo nǹkan tó sọ pé òun ó sọ yẹn, kò tiẹ̀, bàbá yẹn gan ò tiẹ̀ fún láǹfààní láti sọ gbogbo nǹkan tó sọ pé òun ó sọ tó ń bá dọ̀dọ̀ bàbá òun. A ó rí i pé nígbà tí ọmọ yẹn gan ń bọ̀, ọmọ yẹn ló sàyẹ kó sáré ló yẹ kó lọ bá bàbá ẹ̀, ṣùgbọ́n bàbá gan ló sáré ló lọ pàdé ọmọ ẹ̀. Ìyẹn ló ń sọ fún wa pé bàbá gan ló ní ìtara láti dáríjì ọmọ yẹn ju bí ọmọ yẹn gan ṣe ṣetán láti gba ìdáríjì yẹn lọ. Nǹkan tí mò ń sọ òní pé mo fẹ́ sọ fún wa yìí pé àwa gangan gẹ́gẹ́ bí onígbàgbọ́, tá a bá ń tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, tá a bá ń fi Kristi ṣe àwòkọ́ṣe, a gbọ́dọ̀ ní ìtara láti dáríjì ọmọnìkejì. Kò ń ṣe pé ká dáríjì ọmọnìkejì nìkan, a gbọ́dọ̀ ní ìtara, nítorí pé nǹkan tí ó fún wa ní ìgboyà láti lọ sọ́dọ̀ Ọlọ́run, láti lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ ní gbogbo ìgbà tá a bá ti ṣẹ̀, òun ni wípé A mọ̀ wípé Ọlọ́run ò ní kọ̀ sí wa lẹ́nu, kò ní kọ̀ wípé àní mi ò dáríjì ẹ̀ níṣẹ́. A mọ̀ pé ìyẹn ò ní ṣẹlẹ̀ láéláé àti láéláé. Tó bá jẹ́ wípé nǹkan kan wà tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa ní ìgbàgbọ́, tó jẹ́ pé ìgbàgbọ́ wa rinlẹ̀ dáadáa nípa téèyàn ń rí gbà lọ́dọ̀ Ọlọ́run, ó ní ìdáríjì ẹ̀ṣẹ̀. Ìgbàgbọ́ wa lè máa rinlẹ̀ lọ títí lórí ìwòsàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n lórí ìdáríjì ẹ̀ṣẹ̀, àìsábà sí iyèméjì. Àní gbàdúrà tán nísìnyí ká sọ pé bọ́lọ́run ò tiẹ̀ dáríjì mi gan, àní sọ bẹ́ẹ̀. Ó máa ń dá wa lójú pé Ọlọ́run ti dáríjì wá. Kí ni ìdí ẹ̀? Ó ní wípé a mọ̀ pé olóore àti aláàánú lọ́lọ́run. Nítorí náà, bó ṣe káwa ọmọ ẹ̀ náà rí nìyẹn, nítorí pé nǹkan tó ń pè ní pé ọmọ fìwà jọ bàbá nìyẹn. Káwa náà jọ Ọlọ́run débi wípé a ó mọ̀ wípé ẹnikẹ́ni tó bá ṣẹ̀ wá, irú ẹ̀ṣẹ̀ tó bá wù kẹ́ni yẹn ṣe, torí pé ẹlòmíì máa sọ pé tó bá yẹ pé nǹkan báyìí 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 lẹ́ni yẹn ṣe, bóyá màá tiẹ̀ dáríjì, ṣùgbọ́n èyí tó ṣe yìí ó, à láíláí mi ò lè dáríjì. Ṣùgbọ́n ẹ jẹ́ ka ibìkan ní inú ìwé orin Dáfídì. Tá bá ka orin Dáfídì orí 193, ìyẹn ní orí 103, ẹsẹ̀ 3, ó sọ̀rọ̀ kan fún wa. Ó ní pé ẹni tí ó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì, ẹni tí ó sì tán gbogbo ààrùn rẹ. Ṣe rí báyẹn? Ó lo ọ̀rọ̀ tá a pè ní gbogbo, ìyẹn ni pé láì yọ nǹkan kan sílẹ̀. Ó ní ẹni tó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì, àti àmọ̀ọ́mọ̀ dá o, àti àìmọ̀ọ́mọ̀ dá o, àti àṣèèṣì dá o, ẹni gbogbo ẹ̀ṣẹ̀ pátápátá lọ́lọ́run dáríjì. Nítorí náà, ǹjẹ́ ẹ̀ṣẹ̀ kan wà tí ẹnìkan lè ṣẹ̀ wá tá à ní dáríjì ẹni yẹn? Ẹ jẹ́ á ronú sí. Jésù á ràn wá lọ́wọ́.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972, tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.